Ìlú wo gangan ni mò ń mú wa lọ lónìí? Mò ń mú wa lọ sílùú Ayétòrò.
Ayétòrò máa jọ ọmọ Ẹgbàá ò tó ná dalẹ̀, ọmọ ṣiṣẹ́ tọ́rọ́ kó o tó jẹun ni, because wọ́n nígbàgbọ́ pé o gbọ́dọ̀ ṣiṣẹ́ kó o tó jẹun.
Ó pé ọdún 32 tí wọ́n ti máa ń ṣe Ayétòrò Day ní ìlú Ayétòrò.
Títẹ̀ Ayétòrò, ọ̀pọ̀lọpọ̀ ìlú ló péjọ, wọ́n dá ifá. Ifá tí wọ́n dá lọ́jọ́ yẹn náà ni ó sọ fún wọn wípé kí wọ́n máa lọ sí ibi tí wọ́n bá ti rí ewé tòrò mi ni.